Bó bá ṣe jẹ́.
Ọlọ́pàá mú afurasí tó ń gbé òkú ìyàwó rẹ̀ sá lọ. Ọwọ́ òfin ti tẹ ọkùnrin kan, Gandonu Lówè, tó ń gbé ní abà Ọmọléndé nítòsí Ìdọ̀gọ̀ níjọba ìbílẹ̀ Gúúsù Yewa ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n fura sí pé ó pa ìyàwó rẹ̀ tó sì ń gbé òkú rẹ̀ sínú ṣakaṣaka tó so mọ́ ẹ̀yìn alùpùpù tó sì ń gbé sá lọ síbi tí ẹnìkan kò mọ̀. Ní agbègbè Ìlaró ní ọwọ́ òfin ti tẹ Lówè nígbà tí ẹnìkan ta àwọn ọlọ́pàá ibẹ̀ lólobó nípa ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Odùtọ́lá fi síta ló ti ṣàlàyé pé ní nǹkan bíi aago 1 ọ̀sán kọjá ìṣẹ́jú 5 ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2025 yìí ni olóbó ta ọ̀gá ọlọ́pàá ẹ̀ka tìlaró DPO pé afurasí kan, Gòńdónú Lówè, tó ń gbé òkú kan tó dì sínú ṣakaṣaka tó sì gbé sẹ́yìn ọ̀kadà sá lọ síbi tí ẹnìkan kò mọ̀ láti abúlé Ọmọléndé. Kíákíá ni àwọn ọlọ́pàá bọ́ sí ojú títì tí ọwọ́ sì tẹ Lówè. Wọ́n tú ṣakaṣaka ẹ̀yìn ọ̀kadà rẹ̀, wọ́n sì rí bí òkú obìnrin àgbàlagbà níbẹ̀, ẹni tí Lówè pè ní ìyàwó rẹ̀. Òkú náà ní ọgbẹ́ lára tí ẹ̀jẹ̀ sì wà níbi ọrùn rẹ̀, èyí tó fi hàn pé ìṣẹ̀lẹ̀ láabi kan tó fa sábàbí ikú rẹ̀. Bákan náà ni àwọn ọlọ́pàá tún rí àdá tí ẹ̀jẹ̀ bo gbogbo ara rẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Lówè ti wà lọ́dọ̀ àwọn agbófinró nígbà tí wọ́n ti gbé òkú ìyàwó rẹ̀ sílé ìgbókùúsí ní ìlú Ìlaró. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn Lánrè Ògúnlọ́wọ́ kò ṣàì dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni tó wá ta wọ́n lólobó náà. Ó wáá rọ àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá kí ìwà ọ̀daràn lè dínkù láwùjọ wa.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.